Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and today's video is going to be wow. So let's get right into it. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Àwọn tó bá sọ pé kò ṣe sọ pé I understand pé wọn ò sí in good term ni. Àwọn mọ̀ wípé àwọn eléyìí torí pé wọn ò sí papọ̀ ni wọ́n ṣe ń sọ. But what of you? Do you have any grudges with her? Do you guys have issue with each other? Àwọn tó ń sọ wípé irọ́ ni, irọ́ ni, I understand, gbogbo alamọ̀ wípé yes, irọ́ pé ṣe ni wọ́n, àwọn yẹn kàn mọ̀ mọ̀ ń sọ pé òótọ́ ni wọ́n frame ẹ̀ ni, torí pé ìjà tó wà láàrin wọn làwọn yẹn ṣe sọ pé irọ́ ni. Gbogbo alamọ̀ yẹn. Ṣùgbọ́n ìwọ tí o wá jẹ́ neutral person tàbí tó yẹ tàbí pé ó yẹ kó sọ the truth of it, ó wá ń ṣe báyìí báyìí, nǹkan tó bí mi nú sí ẹ nìyẹn. Kí ni Yèyé Mẹ̀ṣọ́ ṣe fún ẹ? And that woman keeping saying pé òun ò ní sọ̀rọ̀ sí ẹ, òun ò ní bú ẹ. Ó dẹ̀ ń wé pé ẹni tó yẹ kó respect ni ẹ. Bẹ́ẹ̀ ṣe máa ń ti obìnrin yìí tí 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 nìyẹn. Tẹ́ ẹ ti tá padà wá kọjú sí yín, táwọn sọ pé tí ẹ pọ̀ jù. Ẹ̀yin tó bá ti fẹ́ pààyàn, tó bá ti fẹ́ pààyàn lápàsáyé, tẹ́ fẹ́ pààyàn kú, lẹ máa sọ wípé tẹ̀yàn kan pọ̀ jù. Ẹ máa ní kó dákẹ́, don't talk, don't talk. Ẹ ti ń borí tọ̀hún jẹ́ lábẹ́, ayé tọ̀hún ti ń bàjẹ́ lábẹ́, don't talk. Orí àwọn adó lórí pé àwọn èèyàn ti bá mi sọ̀rọ̀, wọ́n ti ní kí n má sọ̀rọ̀. Orí wọ́n ti ní kí n má sọ̀rọ̀ sílẹ̀, máa pákú sí. Ẹ wá máa padà sọ pé yes, ṣé wọ́n sọ fún yín? Ẹ wá sọ pé ó tán ní díẹ̀. Meanwhile, ó yẹ kẹ́ jẹ́ kẹ́ aláwọ̀ ẹ̀ kó sọ̀rọ̀, ẹ̀ ní kó má sọ̀rọ̀. Orí má sọ̀rọ̀ má sọ̀rọ̀ lẹ máa wà tẹ́ ẹ fi po onítọ̀hún kú dànù. Ẹ̀yin ìkà ọ̀bà yẹn jẹ́ gbogbo, most especially ìwọ tó lóòtì ẹ̀sìn ní fracas, tó dẹ̀ wà, tó dẹ̀ ń wo nǹkan kí pàtó òsì fracas, báwo ló ṣe mọ̀ nǹkan tó lọ ní fracas? Olóòsì ní fracas, báwo ló ṣe mọ̀ nǹkan tó lọ ní fracas? Yèé Kúdí, how do you know what is going on in fracas when you are not into fracas? Can somebody treat your case the way you are treating this case? Can somebody do what you did to Lizzy now? Can somebody do it to you? Will you be happy if someone is treating your case in the way you are treating this woman's case? Will you be happy? Ìwọ tó kì í fẹ́ kán bully ẹ rárá, tó kì í fẹ́ kán sọ̀rọ̀ ẹ, kódà under comment tó bá comment burúkú sábẹ́ ẹ̀ gan, wàá bó onítọ̀ dáadáa, wàá wá block ẹ̀. Tí wọ́n bá comment burúkú sábẹ́ comment yẹ, tó comment burúkú sábẹ́ ọ̀rọ̀ ẹ, you will make sure you abuse that person very very well, then you now block that person. Àwa táwa ní fracas gan, àá lọ sọ́dọ̀ ẹni yẹn, àá lọ tẹ block. Bọ̀ ìwà àkọ́kọ́ farabalẹ̀ bú onítọ̀hún dáadáa, wàá ṣẹ̀ wá block onítọ̀hún. Ẹ fẹ́ fi ọgbọ́n gbọ́n sọ ọ̀rọ̀ Lizzy dọ̀rọ̀ ọbẹ̀ ṣe ṣe ọ̀rọ̀ Mohbad, tẹ́ wá ní fashion by fashion, tẹ́ wá fi ikú Mohbad pa owó, tẹ́ dẹ̀ mọ̀ òótọ́ ọ̀rọ̀ tí gbogbo yín dẹ̀ mọ́ bíi pé ẹ̀ mọ̀ nǹkan kan, tẹ́ wá ń pa owó, tẹ́ ń wọ́ owó. Eléyà sọ tọ̀hún aṣọ, ẹ wá kọ́ gúrùpù jọ lórí ẹ̀, ẹ bá bẹ̀rẹ̀ sí ní gba oríṣiríṣi owó jọ. Ẹ tún fẹ́ sọ̀rọ̀ Lizzy dàbẹ́, ẹ fẹ́ kọ́mọ yóò ní sinmi, ẹ bully bully oyún bàjẹ́ lára ẹ̀. Ó yẹ kẹ́ ẹ filẹ̀, ẹ filẹ̀. Ẹni tẹ́ ẹ lẹ́yìn gbèjà ẹ̀ gan, okó bíi mẹ́wàá ti wọ abẹ́ ẹ̀ lẹ́yìn ìgbà tó fi là wá sílẹ̀, ẹ pàpà fi sílẹ̀ lọ́rùn. Àbí ṣé Fọlá lòun ò tí ì dókó láti gbà tí lẹ́nu làwà ti fòun lẹ̀? Ṣé Fọlá lòun ò tí ì dókó? Mo béèrè lọ́wọ́ yín, ṣé ọkọ ò tí ì wọ abẹ́ Fọlá láti gbà tó ti fi làwà lẹ̀? Ṣé Fọlá gbé òbò dání kò dókó láti gbà yẹn? Mo béèrè lọ́wọ́ yín. Ẹni tẹ́ ẹ̀ ń gbèjà ẹ̀ lọ́sàn-án lóru, tẹ́ ẹ ní í ṣe làánú ẹ̀ ń ṣe yín, ìyà ń jẹ́ wọ́n fìyà jẹ́ wọ́n chì tiẹ̀. Ṣé kò tí ì rí ọkọ mi ìdó láti gbà yẹn báyìí?
Àwọn tó dó okó wọn yẹn, wọn ṣe ti gbé sílé báyìí láti ìgbà tó ti ń dókó lọ. Ìwà àdáná náà ti rẹ̀ yàn láti bí ọdún 4 kọ́ má ṣe rẹ̀ ní gbé sílé. Òun fúnra là á ṣí ọ̀nà sílẹ̀ tó á sì dílẹ̀ wọn pàpà sí ẹ̀yẹ kankan náà pẹ̀lú bó ṣe lóun fáìn tó ń ṣí ọ̀yàn lẹ̀ tó ń ṣì dílẹ̀ wọn pàpà lẹ́yìn kankan gbé sílé ní gbogbo ìgbà tó ti ń ṣì dílẹ̀ ṣí ọ̀yàn lẹ̀ látọjọ́ yìí. Torí ẹ̀yin alábòsí orí burúkú yìí. Kudirisky alábòsí ni alábòsí. Ṣàgàmbé lọ́ọ̀yà, onílọ́ọ̀yà òfo, lọ́ọ̀yà sọnù, onírọ́ òṣì. Case tí Tóyìn àbí kí máa ń porúkọ woman yẹn tó treat. Gbàlá mọ̀ pé fake lawyer ni ẹ, kò tiẹ̀ lọ́ọ̀yà kankan, kó o gba law school kọjá. Wèrè á dẹ̀ máa tanra ẹ jẹ́ bí wàá níwọ̀ lọ́ọ̀yà. Case gẹ́ẹ̀ ló jẹ́ ká mọ̀ wípé o ò rí ìdí law kankan. Kudirisky aláfẹnujẹ́ lọ́ọ̀yà, lọ́ọ̀yà my foot, onírọ́ ayé, I got to belong, must fagídí lọ́gbà, must fagídí rárẹ̀. Ayé tó yẹ kó tó ti jẹ sẹ́yìn sẹ́yìn láti ìgbà tó ti lọ school àbí ẹ̀pọ̀ màbí kí ló lọ tó lọ school tó fi ṣe runs ṣe runs tẹ́ni ẹ fẹ́ gbọ̀n o pàpà tí ìjà wá ń bẹ̀ náà, o pàpà tí ń ṣòṣì, o pàpà tí ń ṣèranù. Àwa wí tán, olóòsín fracas, olóòsín fracas, aláwọ̀ 19 colour, oní 19 colour, ayọ̀ green lẹ́ni, ayọ̀ blue lọ́la, ayọ̀ red lọ́túnla, oní 19 colour, ó purọ́ kú. Òun náà ló máa bọ́ sórí fún bọ́tà bá ayé èèyàn jẹ́, àròjọ ayé èèyàn, èmi èèyàn fẹ́ gbọ́, á pọ̀ oríṣiríṣi èèyàn bọ́ta ayé lórí èèyàn kan ṣoṣo. Ìkà, ìkà. Ó dẹ̀ ń wo ọmọbìnrin tó ṣe bẹ́ẹ̀ yẹn, ó dẹ̀ rí òótọ́ ọ̀rọ̀ sọ, ó lọ gbé pásítọ̀ irọ́ wá. Orí kan tó ṣe fún woman yẹn bẹ́ẹ̀ yẹn, kò sẹ́ni tó máa rí Lizzy ní ọjà yẹn táwọn ní àbí àná àbí àmì òní ṣe. Tíyẹn bá dorí ahun á sunkún. Ẹni tí ò bá ti ní ẹ̀rí ọkàn, tí ò láàánú èèyàn ọmọnìkejì ẹ̀ lọ́kàn, irú yín lè bá ń ṣekú pààyàn lójijì. Ìkà ni ẹ́, Kudirisky, ìkà ni ẹ́, ìkà gidi ni ẹ́. Tó ń worú èyí mẹ́sàn yẹn ní condition yẹn, tó orí kan tó fẹ́ tó ti fẹ́ do níná, tó orí kan gidi sọ as neutral person tó ló jẹ́ tó pera ẹ̀, ó rí òótọ́ ẹ̀yọ̀ kan báyìí sọ. You now come on fly chat and brought Shakarama gay pastor on your page to come and interview him. Àwọn pastor, ebi sọ mí di pastor. Ìyẹn pastor èèyàn ló jẹ́ kó jẹ ìyẹn olè, ìyẹn olè gíyọ̀gíyọ̀. Àwọn olóbùkún pastor, àwọn olòṣì pastor, àwọn aláyé bàjẹ́ pastor, àwọn afọ́jú pastor tó láwọn aríran, àwọn tọ́lọ́run olùtọ́ tó yẹ pé inú wọn ló ń lò wọ́n, intestine wọn ló ń lò wọ́n, àwọn olè wọn láwọn ríran òfò, àwọn ríran ìyà. Aláwọn ríran òfò, àwọn ríran ẹ̀sín, àwọn tó yẹ pé intestine wọn ló ń rí tó láwọn ríran. Àwọn náà bọ́ ta, wọ́n ṣe analysis lórí nǹkan tó ṣẹlẹ̀. Ẹ̀yin alábòsí gbogbo ẹgbẹ́ mélòó ló ṣe pásítọ̀ tó ń dá sí Facebook fracas? Pásítọ̀ mélòó ni pásítọ̀ rìn rí tó rí lẹ́gbẹ̀ẹ́ tó ń dá sí Facebook fracas? Fracas ta ni pásítọ̀ òun tó rí tó jẹ́ sàwáwù pásítọ̀ ẹ̀ tó rí wọn lórí Facebook tó ń dá sí Facebook fracas? Ẹ̀ tí wọ́n pé àwọn ebi fẹ́ pa mí kú pásítọ̀ ni, ebi fẹ́ rán mi lọ́rùn pásítọ̀, àwọn ni wọ́n máa ń rí nǹkan tí ò kàn wọ́n. Ọwọ́ ọmọ ìjọba tẹ̀sán gbowó data, ọ̀kan aka data àwìn, ọ̀kan gbowó lọ́wọ́ ọmọ ìjọba data. Àwọn ni wọ́n wá bọ́ sórí Facebook tá láwọn ríran, tá lọ́lọ́run pè wọ́n. Àwọn ṣẹ́kọ̀ sọ pé ìfun àtẹ̀dọ̀ wọn ló pè wọ́n o, rárá, wọn lọ́lọ́run ló pè wọ́n. Àwọn olòṣì, àwọn ló bú iṣan pásítọ̀.
Àwọn aláyé dà bàjẹ́, Nàìjíríà ń bàjẹ́ báyìí, ojú wọn báyìí, wọ́n fojú wọn rí báyìí. Ebi ń pa àwọn èèyàn, àwọn èèyàn, ẹ̀mí èèyàn fẹ́ bọ́. Ẹ má bínú, ẹ jẹ́ sáré attend sí kinní yìí ẹ jọ̀ọ́. Ebi ń finú àwọn èèyàn lọ tábà. Ebi ń finú àwọn èèyàn lọ tábà. Àwọn èèyàn ń ké, ẹ gbà wá o, ebi ń pa wá o. Pásítọ̀ ò ríran rí ìyẹn pé báyìí ọ̀nà àbáyọ, báyìí ní solution. Kó ríran pé nǹkan báyìí ló máa ṣẹlẹ̀ lọ́la. Ẹ dúró o, ebi ò ní pa yín lọ́túnla mọ́ o, báyìí báyìí lòún rí o. Kò rí yẹn. Ayé aláyé nìkan ló ríran rí. Olè, ọ̀lẹ, olóbùṣán pásítọ̀, olóbùṣán pásítọ̀, olóbùkún pàtàkì pásítọ̀, aláyé dojúrú pásítọ̀, olè àtọwọ́ àti Kúdí olè, Kúdí Cleto, Kúdí Cleto. Àwọn oní fake life, onírọ́ ayé. Òun ò sí ní fracas, òun ò sí ní fracas, òun ò sí ní fracas. Ó dẹ̀ ń fa ayé àwọn èèyàn ṣe fracas. Ó ń fi ìgbésí ayé àwọn èèyàn ṣe fracas. Ó ń wọ́ ayé àwọn èèyàn mọ́lẹ̀, ó lóun ò ṣe fracas. Ó dẹ̀ ń bàtà àwọn èèyàn jẹ́, ó lóun ò ṣe fracas. Tó bá wá fẹ́ ṣe fracas ńkọ́? Tó bá fẹ́ wà nínú fracas, kí ló dé kùtùkùtù tó yẹ kó o ṣe? When you are dragging person, bringing person on Facebook on your page to come and analyse, to interview people on someone's matter tí ò kàn ẹ́ lọ́wọ́, tí ò kàn ẹ́ lẹ́sẹ̀. Alálẹ̀ ọ̀nù sọ, àwa tá a ṣe fracas jẹ́ kò jẹ́ aráyè jókòó, kò jẹ́ aráyè jókòó ká aláìsí ẹ̀. Ó bọ́ta, ó fòfòrò ní tí ò kàn tí tó kàn, ó bẹ̀rẹ̀ sí ní yọnu sọ sí. Ẹ̀yin kan náà lẹ́ẹ̀dá ṣọ́ọ̀ṣì rú, ẹ̀yin kan lẹ́ẹ̀dá àdúgbò rú. Bẹ́ẹ̀ ṣe wà nílùú òyìnbó tó aláyọ̀nsọ ni yín, from one house to the another ni. Ẹ bọ́ sí street, ẹ rojọ́, ẹ bọ́ sí títì, ẹ rojọ́, ẹ bọ́ sí another part ẹ flat, ẹ rojọ́. Ẹlẹ́jọ́ ọ̀yà, ẹlẹ́jọ́ òfò, ẹlẹ́jọ́ ọ̀ṣẹ́. Àwọn tó lòun sí fracas. Àwọn tá lòun sí ní fracas. Èyí mẹ́ṣọ́ ẹ wo ẹni ọmọ kọ́mọ, no gree for anybody. Ọmọ kan, àwọn tó bá sọ pé kẹ́ ẹ dákẹ́, ọlọ́ọ̀rẹ́ ayé wọn á dákẹ́. Sọ fún wọn pé ẹ dákẹ́, kọ́kọ́ sì dànù. Irú Kúdí yẹn, ó tiẹ̀ deserve kẹ́ ẹ drag wèrè, torí mi mọ̀ kan tó kọ́. Mi ò mọ nǹkan tó kàn, mi ò mọ nǹkan tó yọgi gbá, mi ò mọ nǹkan tó yọgi jo. Ọ̀rọ̀ ọlọ́rọ̀, o fẹ́ dá sọ̀rọ̀ ọlọ́rọ̀, o ò tọrọ dáríjì ẹ̀ṣẹ̀. Hello ma. Hello ma. Yes ma, mo wà lórí chat ma. Yes ma. Ẹ káalẹ́ ma, mo wà lórí chat. Mo wà lórí chat. Yes ma, yes ma, yes ma. Bẹ́ẹ̀ ni ma, òun ni account number ẹni yẹn náà dẹ̀ ni mo send sí yẹn ma. Yes ma, yes ma. Ẹ ṣé ma. God bless you ma. Yes ma, yes ma. Obìnrin yẹn, gbogbo alájọ rí, àjọ rí gbogbo nǹkan tó ń ṣe. Gbogbo alájọ rí pé ọjà ló lọ rà.
Gbogbo la rí gbogbo bọ́n ṣe ṣe set up yẹn síbẹ̀ yẹn, gbogbo yín lè rí. Ojú yín ò fọ́, ẹ̀yin speaker ọ̀ràn yín, ojú yín ò fọ́, etí yín ò di. Àwọn arájà tó bọ̀ táwọn tún ṣàlàyé pé kò ń ṣe pé ó jalè o, àwọn òun ta gold ń bí o, àwọn òun ṣe o. Pàpà síbẹ̀síbẹ̀, ẹ̀yin olórí burúkú yẹn tí ìdẹ̀yìn lẹ́yìn ẹ̀, ẹ sì sọ pé irọ́ ló pa, ẹ sì sọ wípé irọ́ ló pa. Kí ló dé? Kí ló dé tó yẹ pé gbogbo yín kún fún ìkà? Kí ló dé tó yẹ pé gbogbo yín lẹ kún fún ìkà, tẹ fún tẹ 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 ní ìwà ibi lọ́wọ́? Ìwọ Yèyé Kúdí, kò sí nǹkan méjì tó wà áfítà ni pé ẹni táyé ẹ̀ bá ti ń dá kó má yé ẹ̀ wálẹ̀ ni. Ẹni tó bá ti di pé ó lógo báyìí, kó ba tiẹ̀ jẹ́ ni. Gbogbo àwọn stars wa ló o ti bully wọn tó, o ti fẹ́ bully wọn pa. Wọn ò dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ orí ìtàgé kan gba orí ìtàgé kan gbére lọ́wọ́ ẹ̀. Ó bẹ̀rẹ̀ eré orí ìtàgé kan gbà lọ́wọ́ ẹ̀, wọn ò lé ẹ nídìí film industry. Ó bẹ̀rẹ̀ kán lé ẹ wèrè ẹ, òye òfin àwọn òṣèré lọ́rùn sílẹ̀, àfi kó máa drag wọn, kó máa sọ̀rọ̀ nípa wọn, kó máa bà tiwọn jẹ́, kó máa bring story wọn. Kò dẹ̀ sẹ́ni tí ò ní pass. Ìwọ gan, gbogbo story ẹ̀ la gbọ́, a gbọ́ story ẹ̀ gan, ẹnu kan wá hà àwa gan pé ṣé ẹni táwọn lórí screen náà sọ pé ó ṣàdúró nǹkan báyìí? Wọ́n ní bó kó ṣe mẹ́wàá, wọ́n ní kò dẹ́rù bá ẹ́, wọ́n ní híhán ni, kò sí size okòhun tó dẹ́rù bá ẹ́. Àwa wí tán sí wa ń dẹmọ, wa ń ṣe bí òun ṣe bí saint. Ìwọ oníwàá jókòó sórí ayé èèyàn tí wàá rojọ́ rojọ́ àròfẹ́ ẹ kú. Àwọn tí ìgbà èwe ẹ, agbọ́ sórí ìgbà èwe ẹ, agbọ́ bó ṣe deep sí, agbọ́ pé bó ṣe deep sí àádùn bẹ́ẹ̀ lọ́lẹ́ fi ń yọyún. Ẹ̀yin tẹ́ ẹ̀ ní good past, tẹ́ ẹ̀ máa jòkó sáré ayé, tẹ́ ẹ̀ máa ba ayé èèyàn jẹ́. Ìwọ náà ti rẹ́ni tó fẹ́ ṣe analysis lórí ẹ̀, tó fẹ́ cash out, ó ní cash out ọ̀hún, ó lè yẹ tó cash out lórí ọ̀rọ̀ Mohbad, tẹ́ ẹ̀ dẹ̀ mọ̀ ọ́ tọ́, tẹ́ ẹ̀ sọ tó yẹ kẹ́ ẹ̀ sòótọ́ fàkàtì pé báyẹn kúrò lórí ẹ̀. Àwọn ìjọba wa fọwọ́ lẹ́rán wá wò yín báyìí pé ẹ̀yin aṣòṣì máma ẹ̀ máa ṣòṣì yín ìṣó. Àwọn gọ́ọ̀mẹ̀ntì wa fọwọ́ lẹ́rán báyìí, wọ́n ń wò yín níran, àtẹ̀bí ẹ̀sìn ẹbí ìyá tí Mohbad ní, àtìyàwó àti bàbá àti gbogbo yín tẹ̀ ń ṣòṣì, wọ́n wá fọwọ́ lẹ́rán báyìí, wọ́n ń wò yín ọmọ, torí pé wọ́n ti mọ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ti mọ ohun tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n yìí wá jókòó sórí ọ̀rọ̀ yẹn, wá ń cash out ọ̀ràn, ẹ̀ ń cash out ìyà, ẹ̀ ń cash out òfò nídìí ikú Mohbad. Ẹ̀já sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Bàbá sọ àkú, bá sọ àkú, ẹ̀já kúrò lórí ẹ̀. Wọn ò yìnbọn fún Mohbad, wọn ò gún lọ́rùn, wọn ò gún pa, wọn ò poison ẹ̀. Fúnra ẹ̀ nǹkan tó jẹ́, nǹkan fúnra ẹ̀ tó jẹ́ ní ìkíni ẹ̀ ló máa fún inspiration. Ó dẹ̀ ti jẹ́ overdose ẹ̀ ní, ó ṣì lò àlòjù ẹ̀ ló affect ẹ̀. Ìtọ́ ẹ̀kọ́ ìfilẹ̀ tí kíni ẹ̀ bá ṣiṣẹ́ tán lára ẹ̀ kó jí, wọ́n sáré lọ rush ẹ̀ sí. Nítorí ṣẹlẹ̀ nìyẹn. Jáká kúrò lórí gbogbo nonsense, gbogbo ẹjọ́ tẹ̀ ń rò, ẹjọ́ orí burúkú. Ẹ lọ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ẹ lọ gbá, ẹ lọ gbá, ẹ kàn ń dín sí fara yín ni. Ìlàjì yín lẹ mọ̀ tọ̀rọ̀ tẹ́ ẹ̀ ní sọ torí pé ẹ̀ ń cash out lórí ẹ̀ ni. Ẹ wá ń lo àwọn parent bọ̀bọ̀ yìí ṣiṣẹ́, ẹ wá ń lò wọ́n síra wọn. Ẹ̀yin kan mú ìyàwó àtìyá, ẹ̀yin kan mú bàbá. Àgàgà ìwọ Kúdí Cleto yìí, ìwọ Kúdí Cleto, àgàgà ìwọ yìí, ayé aláyé ló máa ń bàjẹ́ fi ṣọyọ̀, tó a máa gba owó lórí wọn, tó a máa gba monetization lórí wọn, tó a máa bà tiwọn jẹ́. O ò dẹ̀ fẹ́ kán sọ̀rọ̀ lọ sọ́dọ̀ tiẹ̀, o ò ní fẹ́ kán sọ̀rọ̀ lọ sọ́dọ̀ tiẹ̀, wàá dẹ̀ máa ba ayé àwọn èèyàn jẹ́. Ìwọ ìkàbíkà yìí, olóòsì ní bully, òun gbẹnu sọ̀rọ̀ fracas. Wọ́n máa dárúkọ àwọn fracas nípa wọn sọ pé, "No, no, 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 delete that name, delete that name. I'm not into fracas. Delete that name." And you are a liar, you are into fracas.
You are only pretending. You want people to be seeing you as a nice person. You are only pretending. Fẹ́ káwọn èèyàn máa rí ẹ gẹ́gẹ́ bí èèyàn gidi ni. You are not real. You are a really bully. O bully, o ń bully èèyàn pa ni. O ń bully èèyàn dé any level ni. O máa yé bó ṣe búya Mohbad lórí ọmọ ara ẹ̀ tó bí láì ṣèwọ ló bá bí. Láì ṣèwọ ló bá ru oyún ẹ̀. O mọ̀ ìyá tó fi jẹjẹrẹ Mohbad, o mọ̀ kó tó ṣe fún. Mummy Adebukola lọ. The monetization money she made from doing the show for me will run her belly. O mọ iye ọdún tó fi bully ìyá Mohbad. O mọ iye tá o mọ bó ṣe bully ìyá Mohbad ni. Ìwọ kọ́ ló bá ru oyún ẹ o. Ìwọ kọ́ ló bá ṣàìsùn ọmọ tó tọ́ o. Wọ́n adúyà tó fi jẹ́ torí pé òun make owó lórí orúkọ ọmọ ẹ̀. Tó bá ti tan Mohbad báyìí, justice for Mohbad báyìí, èrò àdúrà gìrìgìrì sọ̀rọ̀ ẹni. Wọ́n á believe pé wọ́n ló jẹ́ true sayer. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní pọ́n ẹnu mọ́ ọ̀rọ̀ ọlọ́rọ̀. Èyí tó ṣojú àti tó ṣojú ẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí ní yúnú mọ́. Ẹ wọ́n bẹ̀rẹ̀ sí ní yúnú mọ́ ọ̀rọ̀ ọlọ́rọ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní dá drag ayé aláyé. Tó dẹ̀ ní ó dẹ̀ lè gba half nǹkan tó ń ṣe fáwọn èèyàn, ò lè gba half ẹ̀. You can't go, lè gba half ara ẹ̀, ò gba half what you are doing to people, and you keep on doing it. Wàá dẹ̀ ṣe like a week, 2 weeks, 3 weeks, wàá máa ṣe lórí èèyàn kan ṣoṣo. I don't know how it's convenient for you guys. Ẹ máa ṣe case èèyàn kan ṣoṣo, ẹ jókòó lé, ẹ máa ṣe lọ, ṣe lọ, ṣe lọ, ṣe lọ, ṣe lọ. Ẹ̀rí ọkàn ní jẹ́ yín pé ẹ ti ń hùndùn ẹni yẹn sínú. Ẹ̀rí ọkàn ní jẹ́ yín pé tẹ́ni bá rí tó bá fẹ́ gbé nǹkan jẹ ńkọ́. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń drag ẹni tó ọmọ ẹ kú, ẹni tó lose ọmọ ẹ, tó lose ògo ọmọ ẹ, tó lose star. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń drag ẹ because you are cashing out easily. Lẹ́lẹ̀ bá bàbá Mohbad sọ̀rọ̀ tó máa gbọ́ tẹ̀ advice ẹ̀ pé ẹ jọ̀ọ́ bàbá, ẹ má fà tó pọ̀ pẹ̀lú ìyàwó yín, ẹ take it easy, ẹ fara yín mọ́ra kẹ́ lè rójú tu ikú tó pọ̀ ọmọ yín. Àbí ṣé ìyá Mohbad ló tún pọ̀ ọmọ ni tẹ́tún náà jú mọ́? Ṣé ìyá Mohbad ló tún pa ọmọ ni tẹ́tún fẹ́ràn jú mọ́, tẹ́tún tún fi ń bu? Ìjọ yẹ kẹ́ ẹ pé àwọn méjèèjì papọ̀ gẹ́gẹ́ bíi pé o súnmọ́ bàbá Mohbad, kó o pé ìyá Mohbad, ẹ farabalẹ̀, èmi méjèèjì, ẹ má jà mọ́, ẹ farabalẹ̀ kẹ́ ẹ mọ irú ikú tó pa ọmọ yín, ẹ farabalẹ̀, ẹ má jà mọ́, kẹ́ ẹ pẹ̀tù sọ́kùn tó ọ̀tún, kẹ́ ẹ pẹ̀tù sósì, kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀. Ìwọ Kudirisky yóò bẹ̀rẹ̀ sí ní fi cash out ni. Ó bẹ̀rẹ̀ sí ní fi cash out ní cash out tó máa pa yín dànù. Ó bẹ̀rẹ̀ sí ní fi ayé woman yẹn cash out ní tó yẹ pé nǹkan tó rọrùn fún yín láti ṣe ni, torí bàbá yẹn sì lè listen sí yín dáadáa because he believe that ọ̀dọ̀ òun lẹ́wà. Ẹ dẹ̀ máa fi system ẹ̀ ń ta, ẹ̀ máa bá sọ pé ẹ ní sùúrù, ẹ ní ẹ jẹ́ ká lé ẹ̀rọ lọ́ká tó fẹ́ bọ̀ fádìyẹ, ẹ jẹ́ ká kọ́kọ́ wá ikú tó pa ọmọ iná ká tó wá máa wá bá ìyá Mohbad jà. Ó ṣe báyìí, ó ṣe báyìí. Tó yẹ kẹ́ ẹ ṣe nìyẹn. Ẹ̀yin onítútẹ̀ ọ̀ràn, ẹ̀yin onírọ́ orí burúkú, ẹ̀yin olè. Àgàgà ìwọ Kudirisky yìí, àgàgà ìwọ Kudirisky yìí, ìdí èbìtà ló máa ń wà, ìdí ìkà, ìdí ìbàyẹ̀jẹ́ ló máa ń wà. Ó kì í dó síbi tó dáa.